Hello, viewers. We thank God for the great opportunity we all have to listen today to another episode from Family Outreach Ministry and Foundation. And we are very, very sure that God is going to bless you from what you're about to hear today. And by the grace of God, it's coming to you from Bisi Olowo and
Rẹ̀mí Afọlábí.
Shall we just pray? Father in heaven, we thank you for this wonderful moment that you are giving to us again. It is a privilege. And Lord, we are mindful of it and we say, "Blessed be your name in the mighty name of Jesus." We surrender ourselves and everything you're about to do today, that you will reach out unto your people, you will touch our hearts, you will call the attention of our young people to these salient points. And Lord, we decree it shall be well with our youths. In Jesus' mighty name we pray.
Amen.
You are welcome today.
A kí yín káàbọ̀ lónìí.
We appreciate God because of what He's doing in your life
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàtàkì jùlọ fún ohun tó ń ṣe nínú ayé yín
and what He is doing in our own lives as well.
àti nínú ayé àwa pẹ̀lú bákan náà.
We give all the praise to God.
A dá gbogbo ògo padà fún Ọlọ́run.
If you can remember the topic we treated last,
Tẹ́ bá lè rántí àkòrí tí a mẹ́nu bà gbẹ̀yìn, Ojú kòkòrò.
covetousness. And we gave examples of people in the scriptures who were covetous.
Bẹ́ẹ̀ la wá àpẹẹrẹ nínú ìwé mímọ́ àwọn tí wọ́n ṣojú kòkòrò.
Can you give me one of the examples we gave?
Ǹjẹ́ ẹ lè rántí ọ̀kan nínú àwọn àpẹẹrẹ tí a mẹ́nu bà bí?
Don't worry if you don't. If you can't, please find time, go on to YouTube, just tune it in, you will see what we discussed last week.
Tẹ́ ẹ bá mọ̀, Tí ó bá ṣe pé ṣe lẹ ò rántí, kò tí ì burú jù náà, a ó tún sọ̀rọ̀ lórí rẹ̀, a rán yín létí. Ṣùgbọ́n a rọ̀ yín, ẹ lọ sórí ẹ̀rọ ayélujára wa, ẹ̀yin ṣáà ti kọrúkọ wa sórí rẹ̀, á gbé gbogbo ohun tá a ti ṣe sẹ́yìn, á gbé jáde fún yín.
Because covetousness is destroying the life of people, not youths alone.
Torí n tá à ń pè ní ojú kòkòrò yìí, kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan ló ń bà láyé jẹ́, gbogbo ènìyàn ló ń bà láyé jẹ́.
It is what led Nigeria to where we are today.
Òun gan-an náà ló mú kórílẹ̀-èdè yìí wà níbi tó wà lónìí.
And nobody will come from heaven to come and help us to change except we ourselves, you and I, decide to change.
Bẹ́ẹ̀ ni kò wá sí ẹnikẹ́ni tó lè wá láti ọ̀run wá pé òun fẹ́ fún wa ní ìyípadà kankan. Ó tì ó, ìwọ àti èmi la máa pinnu fún àyípadà ló sì máa ṣeé ṣe.
If you can make up your mind,
Tó bá lè pinnu nínú ọkàn rẹ, wàá yí padà.
you will change. I will change.
Èmi náà yí padà.
Decision is very important in issues of life.
Ẹ̀yin náà mọ̀, a ti máa ń mẹ́nu bà á. Ìpinnu ó ṣe pàtàkì nínú gbogbo tí à ń kojú láyé yìí.
And determination.
Àti ṣíṣe ìpinnu ọkàn ẹni.
These two are very important.
Àwọn nǹkan wọ̀nyí wọ́n ṣe pàtàkì, wọ́n ṣe kókó.
We gave examples of two people, Achan and Saul.
Àpẹẹrẹ méjì la mú wá fún yín. A sọ̀rọ̀ lórí Ákánì, a sọ̀rọ̀ lórí Sọ́ọ̀lù ọba.
And just like I have said, you can take your time to go and listen. It is affecting our world. And you young people of today, it is very, very bad in a lot of you trying to take what you are not supposed, you are not fit for it. Taking it will destroy you. And a lot of you are vying for it. I gave a lot of examples. Please go back, turn in and see what you can take out of it.
A rọ̀ yín ni pé kẹ́ tún padà lọ, ẹ lọ sórí ẹ̀rọ ayélujára, ẹ lọ gbọ́ wa lẹ́ẹ̀kan sí lórí gbogbo tá a mẹ́nubà lórí ọ̀rọ̀ ojú kòkòrò yìí, torí ohun tí kì í ṣe tiẹ̀ tí o sáfẹ́ gbà pẹ̀lú ipá, pẹ̀lú agbára, òun là ń pè ní ojú kòkòrò. Bẹ́ẹ̀ ló ń ba ọ̀pọ̀lọpọ̀ láyé jẹ́. A rọ̀ yín, ẹ padà lọ, ẹ lọ wò ó, ẹ lọ kẹ́kọ̀ọ́ lórí rẹ̀, yóò dára fún yín.
It has affected a lot of people who would have lived long, but cannot live long. Why? Because he coveted what he was not supposed to covet.
Ọ̀pọ̀ ló ní ìbá ti débi gíga láyé, ṣùgbọ́n tí wọn ò lè débẹ̀. Nítorí kíni? Torí ojú kòkòrò. Ibi tí ò yẹ, ibi tó ò tí ì lè dé, ibẹ̀ ni wọ́n nàgà sí láti pé dandan àwọn fẹ́ débẹ̀. Nípa bẹ́ẹ̀, wọn ò lè débì kankan láyé.
They ran before their time
Wọ́n ti sáré kọjá àkókò wọn.
and they missed it.
Wọ́n sì ṣí í.
I pray that will not be your portion.
A gbàdúrà yìí kò ní jẹ́ ìpín yín.
We'll be back after this time out.
A ó tún padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Interguide Air Services, we take care of your traveling needs. So.
Interguide Air Services, one best managed travel agency in Nigeria and a licensed member of International Air Transport Association, IATA. Interguide provides assistance on processing of entry visas and also offer visas assistance to expatriates in the area of residence permit, re-entry visas, regularization of stay, and many more. As an agent to international airlines around the world, we assist in planning your trips, seat reservation, purchase of tickets at the most economic rate, and a super duper family package travel services to anywhere around the world. Your comfort and security is our utmost concern. Interguide Air Services and branches are connected real time online. For more information, call 08069822725 or 07081219829 or 08028379869 or send mails to
sales@flyinterguide.net
or log on to our web www.flyinterguide.com. Interguide, we take care of your travel needs. Golf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Court from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Muhammed International Airport.
Golf View Hotel and Suite is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Golf View and 07000 Golf View for reservation.
Golf View Hotel and Suites, bright and beautiful, magical experience.
You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
We are going to start on another exciting topic, just like I said last week.
Gẹ́gẹ́ bí a ti sọ fún yín lọ́sẹ̀ tó kọjá, àkòrí tó tún wúni, tó tún wúni lórí mìíràn láti mú wá fún tọ̀sẹ̀ yìí.
The problem of the youth of today, the problems that are destroying your life, the modern day troubles.
Àwọn náà dá lórí àwọn tó ń jẹ́ wàhálà tàbí ìṣòro fún àwọn ọ̀dọ́ tòní tó ń dà wọ́n láàmú, tó ń yọ wọ́n lẹ́nu, àwọn ọ̀dọ́ lóde òní.
And this is intolerance.
Eléyìí náà ni ká má lè faradà.
They cannot tolerate anything.
Ọ̀pọ̀ wọn ò tiẹ̀ lè faradà ohunkóhun.
But for you to understand,
Ṣùgbọ́n fún ọ láti mọ ohun tá à ń sọ̀rọ̀ lé lórí,
I would like to define what we mean by tolerance.
Á kúkú dá ká bẹ̀rẹ̀ láti pé kí lóhun tá tiẹ̀ ń pè ní ìfaradà náà.
Tolerance is willingness or ability to accept the views of others.
Ohun tí à ń pè ní ká faradà fún ẹnì kejì náà ni pé ká ní oore ọ̀fẹ́ tàbí agbára láti lè gbà mọ́ra èrò ẹlòmíràn.
Ability to take in, to accept the belief of others.
Àní ká ní oore ọ̀fẹ́ tàbí ká ní agbára tó láti lè gbà èyí tó jẹ́ bí nǹkan ṣe rí sí àwọn ẹlòmíràn, ká lè gbà pé bó ṣe rí sí wọn yìí, mo gbà mọ́ra mọ́ tèmi náà.
For example, to that belief, we have a lot of religion. Some people cannot tolerate each other. Why?
Tá bá fẹ́ sọ ní ti ìgbàgbọ́ nísinsìnyí, oríṣiríṣi ìgbàgbọ́ ló wà lóde òní. Ẹ wá rí i pé nínú ìgbàgbọ́ tá à ń mẹ́nu bà yìí, ọ̀pọ̀ ò tiẹ̀ lè faradà fúnra wọn rárá. Torí kíni?
Accepting other people's practice.
Ká gba bí àwọn ẹlòmíràn ti ń ṣe mọ́ra.
And the differences between their own opinion and your own opinion.
Àti ìyàtọ̀ tó wà láàárín èrò ọkàn ti ẹrú ẹni bẹ́ẹ̀ àti èrò ọkàn tirẹ̀.
And the freedom from believing others against your own belief.
Àti òmìnira tó wà nínú kó o gba èrò ẹlòmíràn yàtọ̀ sí èrò tirẹ̀.
You have to work against your biases.
Ò ní gbógun ti Iyèméjì tó ń ní lórí ẹnìkan ẹlòmíràn.
Discrimination,
Ẹ̀ka ẹlẹ́yàmẹ̀yà.
Prejudice.
Àti irú àwọn báwọn ni tó tún jẹyọ.
In the Bible,
Nínú ọ̀rọ̀ Ọlọ́run,
long suffering,
ìpamọ́ra, sùúrù,
patience, forbearing others,
fífaradà fún ẹlòmíràn,
they are all close to and they are related to tolerance.
Gbogbo wọn la lè kójọ sábẹ́ ìfaradà.
I want you to understand what we mean when we are talking about tolerance.
À ń sọ àwọn nǹkan wọ̀nyí kóye lè yé yín ohun tí à ń sọ̀rọ̀ lé lórí tá a bá sọ ní ti ìfaradà.
And the opposite of tolerance is intolerance.
Àti ìdàkejì fífaradà, òun náà ní àìkò lè faradà.
That you are not willing to tolerate others.
Kò kàn wù ẹ́ ní láti faradà fún ẹlòmíràn.
You are not accepting other people's view.
O ò gba èrò ẹlòmíràn mọ́ ti rárá rẹ.
You are so accurate in your own eyes.
O ìwọ ti ṣọlọ́gbọ́n jùlọ lójú ara rẹ.
Oh, you think you are the best man on earth. No other opinion can be superior than your own.
O ti rí ara rẹ bí ẹni tó gbọ́n jùlọ, ẹni tó dára jùlọ, ẹni tí ò lè gba èrò ẹlòmíràn, kò tiẹ̀ sérò míì tó lè dára tó tiẹ̀ mọ́.
Young people, am I saying the truth?
Ẹ̀yin ọ̀dọ́, Ṣé òtítọ́ ha ni bí?
You do not tolerate others.
Ẹ fàyè gbà láti faradà fẹ́lòmíràn.
Their opinion does not matter to you because you think you have gotten there.
Èrò ẹlòmíràn ò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú rẹ torí ìwọ ti rò pé ìwọ ló wà lókè jù, ìwọ lọ̀gá nù gbogbo.
Part of the problem we have in Nigeria is that I am from this place, I am from that place, and so what opinion can you give to me that is more superior than what we can get, what we can bring forth?
Eléyìí náà ló ń ṣẹlẹ̀ gan lórílẹ̀‐èdè Nàìjíríà nísinsìnyí. Ẹlẹ́yàmẹ̀yà, èmi wá láti bí, ìwọ wá láti tọ̀hún. Ẹ̀yin tó bá wá rí bẹ́ẹ̀, kí ni ẹ̀yin lè sọ nínú ẹ̀yà tiyín? Kí lẹ ní lẹ́nu? Èrò wo lẹ ní tó lè dàbí ìtawà lè ní? Àwa lọ̀gá, àwa la darí, àwa la lákòóso.
You are biased about your friend, though you prove to him that he's your friend, but you are biased about him. You discriminate him because of the language difference.
Bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́ rẹ, o ti ní èrò, o ti ṣinúrò nítorí rẹ̀. Lóòótọ́ ló ń fi hàn pé ọ̀rẹ́ ló jẹ́ sí ẹ, ṣùgbọ́n èrò rẹ̀ ló ò lè gbà mọ́ra torí pé o ti wò pé ńbo ló ti wá, ìlú wo ló ti wá, òun eléyìí ò lè gbọ́n tó mi, kò lè mọ̀ ṣe tó mi, kò lè lérò tó dáa ju tèmi lọ.
And you got this from your parents.
Gbogbo ń tàdé ń sọ yìí náà, ọ̀dọ̀ òbí ló ti wà.
Because a lot of we parents too, we are prejudiced.
Torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òbí náà là ń ṣinúrò nípa ẹlòmíràn.
I remember very long time that one of my parents said, "You must not marry from this place, you must not marry from that place." Why?
Bẹ́ẹ̀ ni màmá rántí pé nígbà kan làwọn òbí wọn sọ pé ọmọ ọlá, ọmọ ìlú yìí ò gbọ́dọ̀ fẹ́ o, ọmọ ìlú yìí ò gbọ́dọ̀ fẹ́, torí kíni?
Because of his encounter with those clan.
Nítorí wípé àwọn tó ti kojú pẹ̀lú àwọn èèyàn tó wá láti irú ìlú yẹn, ó mú kó sá sẹ́yìn, tó ọ̀dẹ̀ fẹ́ kí àwọn tàbí irú ọmọ wọn kó ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú irú ìlú bẹ́ẹ̀.
An adage said, if you close your eyes because you do not want to see an evil person,
Òwe kan wípé, tá a bá dijú torí a ò fẹ́ rí ẹni burúkú,
the good one will pass and you will not see him.
A rí wípé tẹ́ni rere máa fi kọjá lọ gan, a ò ní ríran rí.
And you can imagine why. I said, what about if that person is born again and is a serious child of God and he comes from that clan? Is that a license not to marry such?
Àwa béèrè kódà tí ẹni tẹ́ ẹni ká má fẹ́ yìí, tó bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ ńkọ́, ẹni tó ti ronúpìwàdà, tó dẹ̀ mọ̀, tó dá Kristi mọ̀, ṣé títorí wípé ẹ fẹ́ ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú ìlú yẹn, àwa gbọ́dọ̀ fẹ́ rú ẹni bẹ́ẹ̀?
You are biased, you are discriminating those people. It is not right.
Ẹ ti ṣinú rò, ẹ ti ní èrò méjì nítorí irú àwọn ènìyàn wọ̀nyí, èyí tí kò sì dára tó.
Prejudice is your problem.
Àìkò lè finú tán, òun ni ìṣòro tí ẹ ní.
Please, we should stop it.
Ẹ jẹ́ ká dẹ́kun eléyìí.
Young people, you are the future of this nation.
Ẹ gbọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí.
If you can come together,
Tẹ́ bá lè ṣara yín jọ pọ̀,
just leave the parents that are disturbing and are cutting Nigeria into pieces.
Kẹ́ fi àwọn òbí tó ń sọ oríṣiríṣi, tó ń gé wa sẹ́lẹ́yà òmẹ̀yà, ẹ jẹ́ ká pa tiwọn tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Telling you that this religion, come on, put them aside and do what is right.
Káwá tó ń sọ fún wa wípé ẹ̀sìn ni kọ́ lọ, ẹ̀sìn kọ́ ló gbọ́. Ẹ jẹ́ ká gbé gbogbo wọn tì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká wá wá ṣe é bó ti tọ́ àti bó ti yẹ.
When you do it right, in your generation, it will be right.
Nígbà Tẹ́ ẹ bá ṣe dáadáa nínú ìran yín, á dára.
Intolerance is a very bad trait and character in youths.
Àìkò lè faradà yìí, ó jẹ́ àwọn nǹkan tá a bá pàdé nínú àwọn ọ̀dọ́ tí kò dára tó.
And that is what we find nowadays. You go and pick somebody who does not sin against you, but because you wanted money, you adopt such person. It is not right.
Ẹ lọ mú ẹni tí ò dẹ́ṣẹ̀, nítorí pé ẹ̀ ń wówó, ẹ jí gbé, ẹ gbérú ẹni bẹ́ẹ̀ lọ. Eléyìí ò dára tó.
Can you think about it? If it is my sister or brother, will I tolerate this?
Ẹ̀yin náà, ẹ jẹ́ ká fi ṣe ara wa wò. Tó bá jẹ́ arákùnrin rẹ ni tàbí arábìnrin rẹ ni ńkọ́, ṣé o lè gbà á?
Intolerance is a big problem.
Àìkò lè faradà, ìṣòro ńlá ni.
And God wants us that we all should be up to date. We must suffer for others, be patient, and forbear one another.
Ọlọ́run sì ń fẹ́ ká rí ara wa wípé ọ̀kan náà ni wá, ká faradà fún ẹlòmíràn nínú gbogbo.
We'll be back after this time out.
A ó tún padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Interguide Academy, Crèche, Nursery, Primary and Secondary School. Open doors since 2010. Located at number 8 Toyin Street, Ikeja, Lagos. Interguide Academic School is one of the most equipped schools in Nigeria. We provide conducive environment for kids' development and necessary securities like CCTV, lifts for easy movements. We have qualified teachers that caters for children to help develop and discover their academic potentials. We offer first-class facilities like well-equipped library, full air-conditioned classrooms, e-library, waiting room, IT classes, playground. We seek to give every Interguide academic student the confident academic opportunities, strength and characters that will help them find their unique path in life. Our students will become the legacy and decision makers tomorrow. Interguide Academy, raise a child and shape the nation.
Interguide Academy, raise a child and shape the nation.
You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Don't forget we are treating intolerance.
Ẹ má gbàgbé, àìkò lè faradà la mẹ́nubà.
And intolerance is the opposite of tolerance.
Àti wípé fífaradà ní ìdàkejì àìkò lè faradà.
Now I want to touch on if you are tolerant
A fẹ́ sọ̀rọ̀ lórí tá a bá lè faradà báyìí.
Means you are loving and considerate of others
Ìyẹn ni wípé a fa àwọn ẹlòmíràn mọ́ra, a dẹ̀ ń ro tiwọn mọ́ ti ara wa.
Who differ from your own opinion or mindset.
Ẹni tí èrò rẹ̀ yàtọ̀ gedegede sí tiwa tàbí bí àwa ṣe ń ronú.
Note those words.
Ẹ kíyèsí àwọn ọ̀rọ̀ tá a mẹ́nu bà bẹ́ẹ̀ yẹn o.
For you to be tolerant,
Pé fún ọ láti lè faradà, o gbọ́dọ̀ jẹ́ni tó nífẹ̀ẹ́.
you must love, You must be considerate.
O gbọ́dọ̀ lè ro tẹlòmíràn mọ́ ti ara rẹ.
Then somebody who is inconsiderate does not love.
Ìyẹn ni wípé ẹni tí ò bá ti ro tẹlòkejì mọ́ ti ara rẹ̀, kò nífẹ̀ẹ́ nìyẹn.
He is never considerate of people.
Kò ń ro ti ẹlòmíràn ní gbogbo ọ̀nà mọ́ ti ara rẹ̀.
He is so selfish,
Tara rẹ̀ nìkan ṣoṣo ló ń rò.
And that is all he knows.
Kò dẹ̀ mọ nǹkan míì jù bẹ́ẹ̀ náà lọ.
Anything that does not bring any gain to him, it does not matter to him.
Ohunkóhun tí ò bá ti mérè wá sọ́dọ̀ ara rẹ̀, kò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú rẹ̀.
I want you to examine yourself.
Nísinsìnyí, a fẹ́ kẹ́yin náà wá jókòó báyìí, kẹ́ wá yẹ ara yín wò.
Do you love?
Ìwọ á nífẹ̀ẹ́ bí?
Are you considerate?
Ó wá ń ro tẹlòmíràn mọ́ ti ara rẹ̀ bí?
When other people's opinion differs from yours?
Nígbà tí èrò ọkàn ẹlòmíràn tó bá yàtọ̀ sí tìrẹ.
Then if you can assess yourself very well and you can see that you are not loving, you are not considerate, then you are Intolerant.
Tó bá lè yẹ ara rẹ wò sí torí wípé o ò kí ń ro tẹlòmíì mọ́ tiẹ̀ o, o ò ní faradà fẹ́nikẹ́ni o, ẹ ò gbọ́dọ̀ ti mọ̀ pé o jẹ́ ènìyàn tí kò lè faradà.
Then you have to consider what we are talking now.
Ò ní wá ronú lórí ohun tá à ń mẹ́nu bà báyìí.
What other people do, what you do, you love yourself and not love others. You are inconsiderate.
Ohun tí ẹlòmíràn ṣe àti tí ìwọ ṣe, o fẹ́ràn ara rẹ ju ti ẹlòmíràn lọ, á jẹ́ pé o ò ro tẹlòmíì mọ́ tara rẹ nìyẹn.
Do you know what the Bible says there?
Ǹjẹ́ o gbọ́ tí Bíbélì wí níbẹ̀ bí?
In Romans 12, verse 18,
Ẹ jẹ́ ká wo Róòmù orí 12 ẹsẹ̀ 8.
It says, "If it be possible,
Ó ní, bí ó bá ṣeé ṣe,
as much as it lies in you,
bí ó ti ṣe wà ní ipá wa,
live peaceably with all men."
Ó ní kí a máa gbé ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn.
When you have the right kind of mind
Tó bá ní ọkàn tó dára tó, tó nífẹ̀ẹ́,
that loves, that is considerate,
tó ń ro tẹnì kejì mọ́ ti ara rẹ̀,
you honestly speaking, it will not be difficult for you
nítòótọ́ kò ní ṣòro fún ọ
to take heed unto this portion of the scriptures,
láti lè múra tán láti gbégbé ayé rẹ bí Bíbélì yìí ṣe wí, ẹsẹ̀ Bíbélì yìí ṣe sọ.
To live peaceably with all men.
Láti gbégbé àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn.
You might be in position.
Ó lè wà ní ipò.
You must be considerate of those who are beneath you.
O gbọ́dọ̀ lè máa ro ti àwọn tó wà ní abẹ́ rẹ.
You must understand that somebody took you there.
O gbọ́dọ̀ lè máa rántí wípé àwọn kan ló fà ọ́ dókè débẹ̀.
And because somebody took you there,
Torí àwọn kan fà ọ́ lọ́wọ́ sókè yìí,
God was the one who got into them that got you there.
Ọlọ́run tìkára rẹ̀ gan ló wọnú àwọn ènìyàn wọ̀nyí tó fi fà ọ́ lọ́wọ́ sókè.
And you can't be there and think you are the almighty formula.
Kò wá ṣe pé ńgbà tó wá débẹ̀ tán, kò wá gapá sókè pé èmi ni mo ga jùlọ lábẹ́ ọ̀run.
That's not saying when you see something wrong, you must be firm about something wrong and say no.
Ìyẹn ò wá sọ pé kó wá rí ní tí ò tọ́, kó má lè sọ wípé àlélẹ́ yìí ò tọ́, kò dẹ̀ yẹ ká ṣe bẹ́ẹ̀.
But you have to say it in the spirit of love and consideration.
Ṣùgbọ́n ohun tí à ń mẹ́nubà rèé, ó ní sọ nínú ìfẹ́ àti ẹ̀mí ẹni tó ń ro ti ẹnì kejì mọ́ ti ara rẹ̀.
Consider yourself.
Yẹ ara rẹ̀ wò.
When people do something wrong to you, how do you correct them?
Tí àwọn èèyàn bá ṣe ohun tó kù díẹ̀ káàtó sí ọ, báwo lo ṣe ń dá wọn lẹ́kun lórí rẹ̀?
With the loudest voice and shouting?
Ṣé pẹ̀lú pé kó gbóhùn sókè, kó bú mọ́ wọn ramúramù bí tẹkùn níbí?
Or to call that person in love, him alone or her alone, talking peaceably with her to make her or him to see what he or she has done wrong?
Àbí pẹ̀lú ohùn tútù, ohùn pẹ̀lẹ́, láti fà á mọ́ra, láti fòye yé e pé eléyìí tó ṣe yìí, ó kù díẹ̀ káàtó?
Because it can be you tomorrow.
Torí ó lè ṣẹlẹ̀ sí ìwọ náà lọ́la.
And somebody who is older than you or placed in a position will do that to you. Please consider it. Would you accept it? Will it go well with you as you have behaved to that person?
Wàá wá rò wípé tó bá dọjọ́ ọ̀la, tẹ́ni tí ò tiẹ̀ tó ẹ tó bá wà níbẹ̀ tàbí ẹni tó jù ẹ lọ díẹ̀ ni tó bá ṣìwàwù bẹ́ẹ̀ yẹn sí ìwọ náà, ṣé wàá faradà? Ṣé wàá lè gbà á? Tó bá mọ̀ pé ò lè gbà á, má ṣe bẹ́ẹ̀ sẹ́ni kejì rẹ̀.
It is very important for every one of us to note that.
Ó ṣe pàtàkì kí gbogbo wa ká kíyèsí ohun tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Intolerance destroys life.
Àìkò lè faradà, ó ń bani láyé jẹ́ ni.
And it will not allow you to get to your destination quick.
Kò sì ní fààyè gbà pé kó dé ibi pípé ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀.
That's why you are seeing a lot of people are struggling on one position and they cannot get out of that position.
Ìdí rèé tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ojú kan náà ni wọ́n wà tí wọ́n ń tiraka láti kúrò lójú kan náà, láti tẹ̀síwájú, ṣùgbọ́n tí wọn ò lè kúrò lójú kan náà.
Because they are not considerate to others, and those who would have helped them will just bypass them because of their evil behavior of intolerance.
Nítorí irú àwọn ènìyàn báyìí, àìkò lè faradà wọn yìí á mú kí àwọn olóore wọn pàápàá kó sá sẹ́yìn díẹ̀ fún wọn. Àwọn tí ìbá ràn wọ́n lọ́wọ́, wọ́n á kàn fi wọ́n sílẹ̀, wọ́n á máa wò wọ́n ni nítorí ìwà búburú Àìkò lè faradà yìí.
I pray that God will help you.
Mo gbàdúrà pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
You can give your life to Jesus.
Ìwọ náà lè fi ayé rẹ fún Kristi.
He's the only one who can help you out.
Òun nìkan ṣoṣo lẹni tó lè ràn ọ́ lọ́wọ́.
And he will start breaking you down.
Á wá bẹ̀rẹ̀ sí í wú ọ palẹ̀.
And when he starts breaking you down,
Tó bá bẹ̀rẹ̀ tó ṣiṣẹ́ lórí rẹ báyìí, tó wú ọ palẹ̀ yìí, wàá débi tó fẹ́ kó dé.
People who knew you before say, "Ah, this person who will not tolerate any nonsense.
Àwọn tó ti mọ̀ ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀
Look at him. He got this because somebody has entered into your life, changing you gradually."
Àwọn èèyàn á máa wò pé, "Ah, lágbájá, ẹni tí ò lè faradà fẹ́nikẹ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ah, nítorí pé ẹnìkan ti wọnú ayé rẹ̀, ẹni tó ń wú ọ palẹ̀, tó ń tún ọ ṣe, wàá rí i pé kó tó ṣẹ́jú pẹ́, wàá débi tó fẹ́ kó dé láyé."
I pray it shall be well with you.
Mo gbàdúrà yóò dára fún ọ.
We are still on the same topic.
Lórí àkórí yìí kan náà la ṣì wà.
And by the special grace of God, we are going to touch on very salient, important points that will help you out of that intolerance.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó tún mẹ́nu bà àwọn kókó kókó, àwọn tó máa ṣe pàtàkì tó máa ràn ọ́ lọ́wọ́ láti lè jáde kúrò nínú àìkò lè faradà yìí.
From I, your regular hostess, BC Olowo, and
Rẹ̀mí Afọlábí,
we bless God and we say it shall be well with you.